Abubakar Malami sọ̀rọ̀, èyí ni ìdí tí mo fi kúrò nínú ẹgbẹ́ APC. Ọ̀kan pàtàkì lára àwọn mínísítà nínú ìjọba Muhammadu Buhari, ìyẹn Abubakar Malami náà ti kéde wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) báyìí. Òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ African Democratic Congress (ADC) tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ láìpẹ́ yìí. Ọjọ́rùú Wednesday, ọjọ́ 7 oṣù kejì ọdún yìí ni mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ rí ọ̀hún sọ̀rọ̀ náà di mímọ̀ fáwọn oníròyìn àtàwọn olólùfẹ́ rẹ̀ gbogbo nípìnlẹ̀ rẹ̀ Kebbi. Ó ní lẹ́yìn tóun ti gbé e yẹ̀wò dáadáa lòun tó gbé ìgbésẹ̀ gidi náà láti fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ láìpẹ́ ọ̀hún. Gẹ́gẹ́ bó ṣe wí, mi ò fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ láti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ADC nítorí nǹkan tí mo máa jẹ o. Mi ò yó, bẹ́ẹ̀ ni ebi kò pa mí. Ṣùgbọ́n mo fi ẹgbẹ́ náà sílẹ̀ nítorí kí orílẹ̀-èdè Nàìjíríà lè dáa ju bó ṣe wà yìí lónìí lọ. Ebi, ìyà àti ìṣẹ́ ti pọ̀ jù láàrin ìlú lásìkò yìí, bẹ́ẹ̀ níjọba orílẹ̀-èdè yìí kò ṣe nǹkan kan sí i. Ọ̀pọ̀ ló ń kú lójoojúmọ́ nítorí ebi. Ojoojúmọ́ làwọn agbébọn ń ya wọ̀lú wa. Ètò ààbò ilẹ̀ yìí ti mẹ́hẹ gidi gan ni.
Àwọn ará òkè ọya tí mo ti wá kò lè sùn dọ́kàn mọ́, bẹ́ẹ̀ làwọn àgbẹ̀ gbogbo kò láǹfààní láti wọ oko wọn mọ́. Ojoojúmọ́ làwọn ajínigbé ń jí àwọn aráàlú gbé, tíjọba kò sì rójútùú ọ̀rọ̀ náà. Èyí tí wọn ìbá fi wá nǹkan ṣe sí i, ọ̀rọ̀ òṣèlú nìkan ló jẹ wọ́n lógún jùlọ lásìkò yìí. Bákan náà ni Abubakar Malami ní nítorí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ṣe ń fi ìgbà gbogbo dẹnu kọlẹ̀ ló ń rò papọ̀ tóun tún fi kúrò káwọn bá lè gbé ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí débùté ayọ̀ láìpẹ́ ọjọ́. Ó bẹnu àtẹ́ lu ìjọba ààrẹ Tinubu wípé ó fi ẹ̀tẹ̀ sílẹ̀, ó lọ ń pa làpálàpá káàkiri. Ó ní ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n ń bá ṣèjọba lásìkò yìí ni wọn kò kúnjú òṣùwọ̀n tó. Mi ò lè fọwọ́ lẹ́rán kí n máa wò kí gbogbo nǹkan sì bàjẹ́ pátápátá níṣojú mi. Ìdí rèé tí mo ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC.